Ẹ káàbọ̀, mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa lórí ìkànnì Yorùbá Space TV pé ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí, ó tójọ́ mẹ́ta. Ohun tí mo mú wá lónìí, ohun tó ṣe pàtàkì sí gbogbo ènìyàn ni. Á dẹ̀ wù mí kí gbogbo ẹ̀yin tẹ́ bá rí fídíò yìí, kẹ́ ẹ bá mi pín fídíò yìí kó dọ́dọ̀ ọkùnrin, kó dọ́dọ̀ obìnrin, pàápàá àwọn obìnrin. Kíní kan wà tó máa ń ṣe ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ èèyàn tó jẹ́ pé tí àìsàn bá ń ṣe wá, a kì í fẹ́ sọ síta nítorí pé bóyá ìtìjú pé kí ni àwọn èèyàn máa sọ, àbí pé ojú wo náà fi máa wò yín tó bá ti mọ̀ pé nírú àìsàn báyìí lára. Látàrí irú nǹkan báyìí kẹ̀rẹ́, ó ń padà ń dẹ́mi ọ̀pọ̀lọpọ̀ légbodò. Tẹ́ ẹ̀ bá gbàgbé, arábìnrin kan ó ṣaláìsí láìpẹ́ yìí, gbajúgbajà olórin ni tí wọ́n ń pè ní Àdùkẹ́ Gold. Àìsàn tó ń ṣe é, tó bá jẹ́ pé àìsàn yìí bó ti pariwo ẹ̀ síta nígbà tí àìsàn yẹn wà lára ẹ̀, ó ṣeé ṣe bá ṣe wá rí sìn kí ó rí solution sí àìsàn yẹn. Ṣùgbọ́n torí pé kò sọ síta, lẹ́yìn tó wá kú tán, tí àṣírí ikú tó pàṣẹ wá jáde tán, àwọn solution ṣẹ̀ṣẹ̀ wá ń jáde. Ṣe ti wá rí wípé àfikọ́nà má fi ikú tiwa dọ́mọ ẹ̀dá sókù lẹ́kọ̀ọ́ ní àdúrà tó yẹ ká máa gbà, torí pé ká ní pé kò ń ṣe pé àṣírí ìtúnsìn, àṣírí ọ̀nà àbáyọ sí irú àìsàn báyìí ò ní jáde. Fídíò tí mo mú wá fún wa lónìí, mo fẹ́ kẹ́ ẹ farabalẹ̀, ẹ jọ̀ọ́, ẹ lè bá mi pín fídíò yìí kó dọ́dọ̀ gbogbo àwọn èèyàn tó máa ń ṣe àìsàn kan tàbí míì. Pàápàá ó ṣeéṣe kẹ́yẹ́ pé a ní ẹlòmíì tó ní irú àìsàn báyìí lára lásìkò yìí, tó bá rí fídíò yìí á mọ ọ̀nà àbáyọ sí irú àìsàn yẹn, débi wípé ẹ̀mí rẹ̀ á túbọ̀ lè gùn sí i. Torí ẹ̀ mo ṣe fẹ́ bẹ̀ yín pé ẹ jọ̀ọ́ bá mi pín fọ́nrán yìí kó lọ káàkiri gbogbo group tẹ́ bá wà, ẹ share síbẹ̀. Ẹ ń farabalẹ̀ máa gbé fídíò yẹn wọlé sìn. Dókítà kan ló sọ àìsàn yẹn, ìyẹn tó ṣokùnfà ikú òjíṣẹ́bìnrin Àdùkẹ́ Gold àti kí ni solution tán. Kódà wọ́n sọ pé solution sí àìsàn yẹn ó wà nílẹ̀ Yorùbá, ṣùgbọ́n tó yẹ pé ọ̀pọ̀lọpọ̀ wa torí pé a ò mọ̀ àbí torí pé a ti ń jìnnà sí ewé àti egbò, kò jẹ́ ká mọ̀ pé solution wà lára àwọn ewé yẹn. Torí ẹ̀dẹ́ yìí, ẹ bá mi pín fídíò yẹn jọ, jẹ́ kó dọ́dọ̀ àwọn èèyàn káàkiri. Ẹ farabalẹ̀ kẹ́ wá lọ gbọ́ ohun tí ó ṣokùnfà ikú arábìnrin Àdùkẹ́ Gold àti kí ni ọ̀nà àbáyọ fún gbogbo èèyàn tó bá tún ní irú ìṣòro báyìí lára. Tó ẹ wá lọ wo fídíò náà.
Ṣé ti rí, cervical cancer is just like the cancer of the cervix. It's cancer of the cervix. Cervix ní ẹ kí n mọ bí mo ṣe lè explain Yorùbá. Ṣé ti rí, there is a long tube that grows from the uterus to the vagina. Ẹ mọ bí ojú ihò tí àwọn obìnrin máa ti ń bímọ tó ti bí birth canal. So bí cylindrical tube tó lè láti womb lọ sí ojú vagina tó tí ìwò fi wà ń bẹ̀, ibi ìwò yẹn ọbẹ̀ ẹni pé ibẹ̀ wọnú bí tube kan wọnú. So ibi side yẹn tí cancer bá ti affect ẹ̀, òun náà ń pè ní cervical cancer. Ṣùgbọ́n ó yẹ ká mọ nǹkan tó ń fa cervical cancer.
Kí ló máa ń fà á?
Torí pé cervical cancer is simply of the àwọn èèyàn mọ nǹkan tó ń jẹ́ cervix dáadáa. Ẹlòmíì tó bí wọn wá ní cervix ẹ̀ kò tó open tó kọ́mọ kọjá. So náà àwọn nǹkan tó máa ń fa cervical cancer, ṣé ti rí, mi ò ní parọ́ fún yín o, 90 cervical cancer is caused by a virus a máa ń pè ní human papilloma virus, HPV. Bẹ́ẹ̀ ìyẹn náà ló máa ń fa genital warts. Ṣé ti rí, ẹ nípa àwọn kan wà, kíní kan máa ń so sí wọn níbi abẹ́ báyìí tó máa ń dàbí black níbi ojú abẹ́. Ó ń ṣọkùnrin, ó ń ṣobìnrin. Kíní yẹn ó máa so síbẹ̀ báyìí, ó máa dàbí dúdú báyìí.
Aṣọ bí ewo kò, ṣùgbọ́n kò ń ṣe ewo.
Aṣọ bẹ́ẹ̀ ni, kì í ṣe wo aṣọ bí kò sóògùn tá lè lò, kò ní lọ. So kíní yẹn náà, human papilloma virus yẹn náà ló máa ń fa yẹn. Ṣùgbọ́n àwọn strain HPV virus yẹn bíi human papilloma virus 16 àti human papilloma virus 18, ṣètìlí a ní over 100 strain of that HPV. Ṣùgbọ́n human papilloma virus 16, kí ní genital warts yẹn, ó máa lead sí cancer. So the major thing tó ń fa cervical cancer is one, Human papilloma virus, 90% àwọn tó ní virus yẹn ló máa ń fà á. Dẹ̀ máa ń kó nípa ìbálòpọ̀ láàrin ọkùnrin sóbìnrin. Then ìbálòpọ̀ láàrin ọkùnrin sóbìnrin ló máa ń fa cancer yẹn. Then àwọn nǹkan tó tún máa ń fà tún wà o. Ẹni tó bá ní HIV, there is possibility that that person will have ẹni tó bá mu tó mu sìgá, tó mu bó, tó mu àwọn, possibility wà pé ẹni ẹ máa ní cervical cancer.
Lóbìnrin?
Then ẹni tí immune system sá.
Ṣé obìnrin nìkan ló wá ṣẹlẹ̀ àbí ó wá ṣẹlẹ̀ lọ́kùnrin náà?
No, ó máa ń ṣọkùnrin náà o.
Cervical.
Ó lè ṣọkùnrin, but tí ọkùnrin ibi tí yàn ti ń yàgbẹ́ àmọ́ tẹ́tí ẹ̀yẹ́ kí n ṣàlàyé fún yín.
Ó yá.
Ẹ̀yẹ́ kí n kọ́kọ́ explain, mo máa ṣàlàyé gbọ̀ fún yín. Ẹ̀yẹ́ kọ́kọ́ explain ní àwọn nǹkan tó máa ń fà á. One, human papilloma virus, òun ló máa ń fa 90%. Then ẹni tó bá ní HIV, possibility wà wípé ó máa ní. Ẹni tó bá mu ẹni ẹ, then ẹni ẹ lẹ́yìn tó bá ń smoke, ẹni tí immune system ẹ bá lò, ẹni ẹ máa ní. Ṣùgbọ́n nǹkan mo fẹ́ ká mọ̀ ni wípé tẹ́tí ní gbogbo cervical kìíní kan, cervical cancer, téèyàn ò bá tètè detect ẹ̀ early is problem. Ṣó ti yé? So cervical cancer, ó máa affect woman, ó máa affect obìnrin, obìnrin ló máa sábà máa affect jù. But téèyàn bá ètò detect ẹ̀ early, there is solution bẹ́ẹ̀.
Solution ti ìbílẹ̀ àbí solution oògùn òyìnbó àbí ṣíṣe abẹ nìkan ni solution ni?
No, ẹ jẹ́ kí n explain dáadáa fún sẹ́ẹ̀ máa get ẹ̀.
Ó yá.
Mo ṣàlàyé what is cervical cancer fún yín. Cervical cancer simply means cancer of the cervix.
Bẹ́ẹ̀ni.
Then ṣé wọ́n fẹ́ mọ̀ nípa cervical cancer again? Àwọn kan tó máa ń fà á, mo ṣàlàyé fún yín. Then ṣẹ́tìrí, apart from kan tó máa ń fà á, ó yẹ ká wo symptoms ẹ̀ ká tó sọ solution ẹ̀.
Ó yá, kí ni àwọn
What are the symptoms fún èèyàn ní cervical cancer? Àwọn symptoms, ṣẹ́tìrí, cervical cancer symptoms ẹ̀ depend lórí stage. Kí tó sọ yẹn sà, ṣẹ́tìrí, nǹkan kan mo fẹ́ káwọn èèyàn mọ̀ ní nǹkan kan ṣẹlẹ̀ ní around 1938 sí 1971. Àwọn tó mú miscarriage, àwọn doctor prescribe oògùn kan fún wọn, a máa ń pè ní DES, that is D D D diacetylsterol. So DES yẹn, nǹkan tó máa ń ṣe ni wípé gbogbo ẹni tó bá ti gbà á, ọmọ ẹ̀ gbọ́dọ̀ ní cervical cancer.
Lọ́dún yẹn lọ́hùn-ún.
Bóyá àwọn ìyá, bóyá ìyá ìyá ló gbà o àbí ìyá ló gbà o, ní within 1938 to 971, ẹni diabesterol. So ó ti yẹ diacetyl. So àwọn tó bá ní cancer, àwọn tó bá gba, ó máa ń lò fún ẹni tó bá ní miscarriage ló máa ń lo náà lọ fún ní àwọn oògùn yẹn àtàbẹ́rẹ́ yẹn. So gbogbo àwọn tó bá gbàǹgbà yẹn, they are at a risk of their children having cervical cancer. So ẹ jẹ́ ká wo symptoms cervical cancer. Ṣe ti ní stage mẹ́rin ní cervical cancer ní stage mẹ́rin ni.
Ó yá.
Bẹ́ẹ̀ni, there is four stage of cervical cancer. But kọ́ fẹ́ ká mọ̀ ní, ẹ ká kọ́ summarize the early stage and the last stage. In the early stage of cervical cancer, ẹni tó bá ní cervical cancer early stage, ó máa ní kátà ń pè ní bíi watery àbí bloody discharge, watery or bloody discharge tó máa wà heavy, ó dẹ̀ máa ní ó máa rùn, ó máa rùn gan. Early stage ni ẹ o.
Lójú ara.
Ẹni ẹ máa ní discharge ẹ pé ó máa bẹ́ẹ̀ ni omi tó máa ń jà lójú ara, ó máa dàbí ó máa watery àbí kí ẹ̀jẹ̀ kó dàbí ẹ̀jẹ̀, ó máa heavy gan, ó máa rùn. Apart from that, ẹni tó ẹ ẹ another tó máa ṣẹlẹ̀ fún early stage tó máa tún ṣẹlẹ̀ ní wípé ẹni yẹn ó máa ní pain during sex, pain tó tí ọkọ ẹ bá ń bá sùn, ó máa dùn, ó máa feel pain.
Tó bá ń bá lò pọ̀. Tó bá ń bá lò pọ̀.
Ìbálòpọ̀, that means that person tó bá ń bá lò pọ̀, that means that person is at a risk of cervical cancer. Tó bá ní symptoms ẹ̀, kó ètè sáré. Àbí ẹni yẹn máa ní bleeding after sex, àbí kò tí yẹ kó ṣe menstruation, menstruation máa wá, àbí ẹni tó wà ní menopause tó tún bleed tó ti ń àwọn early stage nìyẹn. Ẹ ká wo final stage. Tá bá wo final stage, ẹni tó bá ní cervical cancer, nǹkan tó tún máa ṣe ni wípé tó bá fẹ́ tọ̀, ó máa ní pain during urination, pain, ó máa feel pain or kí blood wà nínú urine ẹ̀.
Àwọn náà tó máa ṣe ni ẹni pé ẹni á máa ní diarrhea àbí kó máa bleed láti rectum tó bá fẹ́ púpù. Another symptom ni pé ẹni ẹ lè ní loss of weight or fatigue or kó máa rẹ̀. Then ẹni ẹ máa ní general feeling of tiredness, pé a máa dàbí pé bí àìsàn fẹ́ máa ṣe.
A máa rẹ̀ láti wá.
Then ẹni ẹ lè ní dull back pain. Ẹni ẹ lè ní dull back pain. Ó lè ní dull back pain, dull back pain in the pelvic or abdominal. That is the summary of the symptoms of cervical cancer.
Cervical cancer.
Ṣùgbọ́n ẹ jẹ́ kí wá break it down. Ẹ jẹ́ kí wá break it down nípa stage 1, stage 2, stage 3, stage 4. Tí a bá ní cervical cancer ní stage 1, nǹkan tó máa ṣe ni wípé cervix yẹn, ó máa affect the neck of the cervix, neck ibi tí cervix wà yẹn. Ẹ mọ bí ojú ara obìnrin, ó máa cervix, àwọn cancer yẹn máa mú lójú ara obìnrin. Ṣùgbọ́n tó bá ti dé stage 2, stage nǹkan tó máa ṣe stage 2 ni wípé ó máa affect womb àti cervix papọ̀. Tó bá ti dé stage, ó máa affect, ó máa ti go beyond womb and cervix, ó máa affect pelvic, ibi pelvic wall yẹn àti the lower vagina. Tó bá ti wá dé last stage, ó máa ti affect rectum, bladder àti bí àwọn bíi bones àti lungs. So àwọn nǹkan tó máa ń ṣẹlẹ̀ ní ẹ sí cervical cancer bẹ́ẹ̀ ni sà.
Tó bá rí báyìí sà, ṣé iṣẹ́ abẹ ní ọ̀nà àbáyọ ni àbí ó láwọn nǹkan mìíràn tí wọ́n lè lò?
Ṣètìlí nílẹ̀ Yorùbá, solution wà, bẹ́ẹ̀ ni.
Ewé àtegbò wà.
Ẹ mọ̀ pé a máa ń pe igi tó, bẹ́ẹ̀ ni, ó wà, solution wà, bẹ́ẹ̀ ni, tó máa cure ẹ̀, ó wà. No matter the stage, bẹ́ẹ̀ ni.
Really?
Ibẹ̀ yìí ní àwọn èèyàn mi ṣègbè torí wọn ò ní ìmọ̀. Ẹ mọ igi kan tó máa ń pè ní oak tree, oak tree, ẹ ti gbọ́ rí igi oak?
Kí ni Yorùbá ẹ̀ sà?
AOK.
Kí ni Yorùbá ẹ̀ sà?
Mi ò mọ nǹkan tó ń pè ní Yorùbá o, but wọ́n máa ń pè ní oak tree. Oak, ó popular gan. Oak tree, bẹ́ẹ̀ ni ẹ ti máa gbọ́ ní wọ́n máa ní igi oak. Oak ẹ oak tree.
Ṣé lọ́dọ̀ Lọ́dọ̀ àwọn eléwé ọmọ ní?
Àbí tẹ̀sí a máa ń pè kí ní ẹ̀ mọ́ ẹ mọ ẹ kí lẹ sọ?
Wọ́n ṣe lọ́dọ̀ àwọn eléwé ọmọ ló wà ní àbí wọ́n ń gbìn káàkiri?
Ẹ tẹ́lẹ̀ bá ti rí igi yẹn, kì í ṣe pé igi yẹn ni o, àwọn mushroom tó ń wù jáde láti inú igi yẹn. Ẹ mọ àwọn mushroom, ẹ táwọn mushroom.
Mushroom.
Ẹ mọ tó ń pè ní mushroom.
Mushroom, ṣé kò ṣe olú?
Mushroom kí ni kan tó máa dàbí ká tó máa ní canopy, ẹ tó máa ní canopy báyìí.
Káàpọ̀ òun náà ni. Òun náà ni ya mushrooms ya.
Mushroom yẹn.
Mo mọ̀.
Èyí tó ń jáde láti inú igi, òun tó ń jáde láti inú igi oak. Àbí because ẹ mi mọ̀, ó popular ní China, ó popular ní China gan. Àwọn igi kan wà tó máa ní igi, àwọn wọn ní igi oak tó pọ̀ rẹpẹtẹ bẹ́ẹ̀, ní àwọn igi kan tó máa ń pè ní kungu àti àwọn igi tó bá ní. So a máa ń pè kíní, ẹ máa ń pè medical name for it is AHCC, that is A, ṣé ẹ gbọ́ mi sà?
Àwọn àbí life 100%, mo ń gbọ́ yín.
So ṣẹtiri igi ẹ a máa ń pè ní active hexose correlated compound. Extract mushroom yẹn la máa ń pè ní active hexose correlated compound. So extract yóò tì yẹn, ó ẹ mushroom yẹn, òun ni àwọn èèyàn máa ń lò. Extract yẹn náà máa ń lò. So tí a bá rí ẹ ṣe tí bí yóò bá lè rí, ọ máa ń tà sọ.
Dókítà ẹdùn, extract means Oje tí wọ́n yọ kúrò lára mushrooms yẹn, oje tí wọ́n fún kúrò lára ẹ̀.
Gbogbo ìgbà. Bẹ́ẹ̀ni, wọ́n máa ń pè ní shiitake black mushroom. Orúkọ tó máa ń pè ní shiitake black mushroom, ọ̀kọ́ máa pè ní black mushroom, ọ̀kọ́ ní Chinese black mushroom. So wọ́n máa wá extract yẹn náà ń lò tó fi ń cure cervical cancer.
Sorry.
Bẹ́ẹ̀ni, cure gangan nìyẹn. Mo tún sọ fún yín, cure nìyẹn. Wọ́n máa ń pè ní èèyàn lè lọ confirm ẹ̀, active, ẹ lè confirm ẹ̀. Àbí ní medical name, wọ́n máa ń pè ní AHCC, active hexose. Hexose I mean hexose, correlated compound. Active hexose, òun náà wọ́n máa wọ́n ìmọ̀ ní normal language ní black mushroom or Chinese black mushroom. So extract ó máa ń grow dáadáa lórí igi oak. So extract yẹn wọ́n máa lò láti lè jẹ́ kí èèyàn níwòsàn.
Bàbá, tí wọ́n bá rí extract yọ lára mushrooms tó wù ní orí igi oak, ṣé extract yẹn wọ́n máa mú ni, wọ́n máa fi tàǹbà ni, wọ́n máa fi bóò ni wọ́n ṣe máa lò ó?
Ṣẹ́tìrì, tí a bá rí extract yẹn, ó lè lọ kó máa lò ó. Tó bá dẹ̀ lọ́pọ̀ láti ní, ó lè rà. Wọ́n máa ń ta supplements. Bẹ́ẹ̀ ni, wọ́n tó máa ń ṣiṣẹ́ supplements.
Supplement yẹn wà.
Bẹ́ẹ̀ ni sà. Tọ́ọ̀tì wọ́n tàwọn yẹn bọ̀, tí yẹn bá fẹ́ lò yẹn, tí yẹn bá ti rí já nínú igi òkú, ó tán nìyẹn, àbùṣebùṣe.
But sir, ṣé igi oak yẹn ṣó wà Nàìjíríà bí ṣá? Ṣó wà Nàìjíríà bí?
Igi òkú wà, ṣùgbọ́n bí àwọn onígbó yẹn ló máa ń wà. Ṣùgbọ́n tí a bá dé àwọn China, ó wà pẹ̀lú àwọn, ó pọ̀ ní Chinese, ó pọ̀ ní China, bẹ́ẹ̀.
But Nísìnyí
Ó pọ̀. Igi òkú popular gan. Ẹ yẹ kẹ́ máa ti gbọ́ igi òkú, igi òkú, oak tree, oak.
Oak tree.
Oak tree, ó popular gan, bẹ́ẹ̀ ni. Mushroom, oak tree, mushroom tó ń jáde látara rẹ̀ wà, òun ní oògùn cervical cancer, bẹ́ẹ̀ ni.
So bàbá, kí a tó tún tẹ̀síwájú dáadáa, a rí pé tí èèyàn bá ní cervical cancer yìí, wọ́n á ní bí wọ́n ṣe, wọ́n á ní bí wọ́n ṣe surgery fún ìyẹn, iṣẹ́ abẹ. Ṣé iṣẹ́ abẹ ìjó tiẹ̀ tọ̀nà, ṣó bá a lọ ṣá?
Ṣètìrí, ní oògùn ní medical line, ọ̀nà mẹ́ta ló máa fi ń take care cervical cancer.
Ọ̀ya.
One, surgery. Two, radiation. Three, chemotherapy. So, but chemotherapy yẹn ni kọ́mọ kí èèyàn máa lo oògùn cancer, but gbogbo ẹ ní ṣètìrí, ẹni tó bá lọ ṣe surgery fún cassava cancer, ó lè bleed to death because wọ́n máa fẹ́ yọ. Ṣètìrí, ẹ jẹ́ kí n ṣàlàyé kankan fún yín.
Ọ̀ya.
Ṣètìrí, there is something we called ṣé ń gbọ́ mi?
Àgbọ̀yé máa bí life 100%.
Ṣètìrí, a máa ń pe ṣe kí èèyàn tó ní bàbá cancer, ó ní test kan tí wọ́n máa ń ṣe. A máa ń pè, ó ní test kan tí wọ́n máa ń ṣe, a máa ń pè ní cervical cytology, cervical cytology.
Cytology.
Cervical cytology, cervical cytology òun ni test àbí cervical cytology. Òun náà máa ń wọ́n máa extract àwọn tẹ́tí wọ́n máa extract àwọn kíni cancer yẹn, bí àwọn cells tó wà lójú ibi tí cancer yẹn wà, bí cells bí vagina, neck vagina yẹn, wọ́n máa wò, wọ́n máa gbé lórí microphone bí a cancer wà níbẹ̀ àbí kò sí cancer. Ṣùgbọ́n wọ́n máa ọ̀nà lè prevent ẹ̀ o. Bẹ́ẹ̀ ni, wọ́n máa ń prevent ẹ̀.
Tí èèyàn ní ní.
Nǹkan tí a fi lè prevent ẹ̀ ni pé prevention wà. Tí a bá lọ gba vaccine human papilloma virus, HPA, HPV vaccine yẹn, tí a bá gba vaccine yẹn, kò lè kọ ẹ̀ka ẹ̀ cervical cancer ò lè mẹ́ni yẹn. Àwọn tó open fún ni 9 to 45 years, 9 to 45 years, bẹ́ẹ̀ ni.
Ọmọ ọdún 9.
Lẹ́jọ́ bí obìnrin.
Ọmọ ọdún 9 sí 45 years old.
40, bẹ́ẹ̀ ni, ó lè gba Vaccine yẹn.
Vaccine yẹn. Bàbá, tí yẹn bá gba vaccine Vaccine papillo kílẹ̀ pé náà?
Bẹ́ẹ̀ni. Human papilloma virus.
Tí yẹn bá gba vaccine yẹn sà, ṣé kí ni ìjọ tiẹ̀ ní any side effect o ti gbà sára? Kí ló lè ṣé oníkan tó lè padà fi affect èèyàn?
No. Kò ní side effects. Ó máa prevent tí yẹn bá báyọ̀ ṣẹ́tí. Most people tó ní cervical cancer, ìbálòpọ̀ láàrin ọkùnrin náà ti ń kó. Bẹ́ẹ̀ ni, òun ló ń fa 90% of cervical cancer, 90% ìbálòpọ̀ ni. So ẹni tó bá gba vaccine yẹn, kò bá bá ọkùnrin àbóbìnrin sùn, vaccine yẹn ò ní ó máa fún ní immunity láti lè ní cervical cancer.
Kò ní
Kò ní jẹ́ kí virus, tẹ́tí, virus human papilloma virus yẹn, òun ló ń fa cervical cancer. Virus yẹn ló ń fa cervical. Ó bẹ́ẹ̀ dàbí kí ọ̀nà òun ní AIDS. So virus bá ti bú virus yẹn, nǹkan tó máa kọ́ ṣẹlẹ̀ ní pé kíní kan máa grow bí genital warts. Kíní yẹn máa wà genital warts yẹn máa wà cancerous. Àmọ́ ní ẹni yẹn ti ní cervical cancer. Bẹ́ẹ̀.
But abẹ́rẹ́ tẹ sọ yìí, ìbọn ti ń gba abẹ́rẹ́, ṣé hospital ni àbí báwo? Hospital ìjọba ni àbí private hospitals?
Tí a bá lọ general hospital àbí teaching hospital àbí àwọn health care center yẹn máa fún bẹ́ẹ̀.
But ṣé abẹ́rẹ́ yẹn
Bó ṣe ti rí nǹkan.
Ṣé abẹ́rẹ́ yẹn sà, ǹjẹ́ ó wà open?
Vaccine.
Ṣé Vaccine yẹn, ǹjẹ́ ó ti wà open fáwọn èèyàn?
Vaccine.
Ṣáwọn èèyàn mọ̀? Ṣé ó wà open?
Bẹ́ẹ̀ ni, àwọn ó wà, ṣùgbọ́n àwọn èèyàn wọn ò ní ìmọ̀ pé vaccine yẹn wà. Ó wà, ṣùgbọ́n àwọn èèyàn ò ní mọ̀ bẹ́ẹ̀, wọn ò ní mọ̀ pé ó wà.
Nǹkan tó lè wà fún ni pé
Tí a bá fún ọmọ ẹ̀
mo ó yá.
Tí a bá fún ọmọ ẹ̀ ní HPV vaccine, kò ní jẹ́ kẹ́ni ẹni cervical cancer. Bẹ́ẹ̀ni, ẹni ò ní cervical, kò bá àbọ̀kùnrin 100 sùn. Then nǹkan tó máa fa cervical cancer ni pé ẹni tó bá jẹ́ pé ó máa ní multiple sex partner, there is a guarantee that the person can have cervical cancer.
Then apart from, torí àwọn tó ṣe ń join wa sir, apart from sexual intercourse, kí ló tún lè fà á fún yàn?
Yeah. Cervical cancer can be caused by ẹni tó bá ní HIV. Ẹ̀dọ́ ẹni tó bá smoke. Àbí ẹni tí immunity ẹ̀ bá low. Àbí ẹni tí ìyá ẹ̀ àbí ìyá ìyá ẹ̀ ti gba abẹ́rẹ́ kan tàbí oògùn kan àti abẹ́rẹ́ kan tá à ń pè ní DES.
Tó ti gbà á tipẹ́
Diethylstilbestrol. So fún láti lè prevent miscarriage, irú àwọn èèyàn bẹ́ẹ̀, ó máa ní cervical cancer. Now, so ìyẹn ti wà hereditary, ó ti inherit látọ̀dọ̀ ìyá ẹ̀ àbó ìyá ìyá ẹ̀. Bẹ́ẹ̀ ó tún máa fa cervical cancer nìyẹn.
Bó ṣe máa ń rìn nìyẹn sà.
Bẹ́ẹ̀ni.
So fún àwọn tí wọ́n ń gbọ́ wá ń sìn, tí wọ́n ní ọmọbìnrin tí ọjọ́ orí ọmọbìnrin jẹ́ ọdún 9, ọmọ ọdún 9 sí 45 years, wọ́n ní orí ọ̀fẹ́ láti lọ sí health center àbí kó lọ bá dókítà àwọn pé àwọn gbọ́n pa abẹ́rẹ́ kan o, àwọn gbọ́n pa vaccine kan, papilloma virus, kílẹ̀ pé iná kílẹ̀ pé ẹ sọ lẹ́ẹ̀kan sí.
Human papilloma virus vaccine, human papilloma virus vaccine.
Kó lọ rí dókítà láti gbà wọ́n níyànjú lórí ẹ̀. Àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ni. Then màá tún ṣàṣírí kan fún yín.
Ó yá.
Ṣe ti rí ẹni tó bá ní cervical cancer, ẹni tó bá ní cervical cancer àbí ẹni tó bá ní genital warts, torí pé genital warts ló máa ń sábà máa ń tàn cervical cancer.
Ìwọ lẹ́ ń pè ní genital wart?
Ẹni tó bá ní cervical cancer.
Kí ló ń jẹ́ genital wart?
Ìyẹn ni kíní dúdú dúdú tó máa ń múyàn ní gbogbo ara, kíní dúdú tó máa ń so, tó máa ń dàbí kó máa ń so síyàn lójú ara, tí kò kí ń gbóògùn, kò kí ń gbóògùn tó kàn lò kò ní lọ. Ọkùnrin ní, obìnrin náà ní. So kíní yẹn tó bá ti lè mú obìnrin lójú ara, tó wá di cancerous, bóyá HPV for 16 àbí HPV 18 ní strain ní cervical cancer ní strain ní human papilloma virus tó máa ń fa cervical cancer. So bọ́ ibi tí mo lọ ni wípé ẹni tó bá ní cervical cancer, àṣírí kan tí máa tún sọ fún yín rèé. Ẹ mọ folic acid, folic acid, ẹ máa ń gbọ́ folic acid táwọn ń pè ní vitamin B táwọn olóyún máa ń lò. Folic acid máa ń lò tó máa ń wá lóyún. Ẹ ẹni tó bá ń lo vitamin, a máa ń pè ní vitamin B9, folic acid a máa ń pè ní vitamin B9, ẹni tó bá ń lò ẹ, ó máa help láti lè cure cervical cancer. Bẹ́ẹ̀.
Ó lè cure ẹ̀ àbí
Ó máa bẹ́ẹ̀ pẹ̀lú tí a bá ń lò pẹ̀lú.
Àbó lè prevent ẹ̀?
Irọ́ o, ó lè prevent ẹ̀, number one. Then ó tún máa increase immune system, immunity èèyàn láti lè fight cervical cancer. Bẹ́ẹ̀ni, òun náà máa òun ni vitamin B9, vitamin B9 kí a máa lò pẹ̀lú active, ṣé ẹ gbọ́ mi?
Àgbọ́yé mami, 100%.
Kí a máa lò pẹ̀lú active exosporiated compound mushroom tí mo dárúkọ yẹn, mushroom tá a máa rí lórí oak tree, kí extract ẹ̀, kí a máa lò pẹ̀lú vitamin B9, wọn bí bó sí stage cervical cancer náà, kò bá jẹ́ stage A, stage 1, stage 2, stage 3 or stage 4, any stage ó máa cure ẹ̀. Bẹ́ẹ̀.
Ó possible dáadáa.
Kí ẹ máa combine vitamin B9 pẹ̀lú black mushroom or Chinese black mushroom or shiitake black mushroom, orúkọ kan náà, òun náà ló ń jẹ́ gbogbo ẹ̀.
But sir,
Mushroom tó ń jáde látòrí oak tree.
A máa rí pé most níbi tí level ìwòsàn délé ni wọ́n ti ń sọ ọ̀pọ̀lọpọ̀ bí ohun tí ó dàbí supplement. Èyí tẹ́ wá sọ, this black oak yìí, nǹkan kí mushroom tẹ́ sọ yìí sìn, ṣé ó ti wà bí supplement ṣàtàwọn lè rí ní àwọn hospital
Bẹ́ẹ̀ni.
Ní pharmacy?
Bẹ́ẹ̀ni, ó wà ní supplement, ó wà ní supplement. Bí ẹ bá ọ̀dẹ̀, ó ṣe èèyàn lè order gan látòrí àwọn Amazon àbí Jumia.
Ó wà bẹ́ẹ̀.
Èèyàn lè order ẹ̀, ó ṣe order, bẹ́ẹ̀ ni.
But
A máa ń pè, ẹ má gbàgbé, a máa ń pè
Order yìí sà, order yìí sà.
Medical name ẹ̀.
Order yìí sà, ṣé for prevention ni or for cure? Ẹni tí ò mú, ẹni tí ò rí irú, tí ò ní symptom irú kan tí ta sọ, ìṣó lè lò for prevention àbí kí?
For prevention. Ẹni tó bá for prevention, ẹni tó bá wà exposed to sex, multiple sex, tó bá ń lo vitamin B9 tá a máa ń pè ní folic acid, ó máa increase immunity ẹ̀ láti lè fight human papilloma virus. Ṣùgbọ́n tó bá ti ní cervical cancer, kó máa combine ní black mushroom yẹn Àti vitamin B9. Bẹ́ẹ̀ni, mushroom yẹn máa cure cancer yẹn, ó dẹ̀ máa destroy human papilloma virus tó ń fa cancer yẹn, ó máa destroy ẹ̀. Then vitamin B9 yẹn máa raise immunity body èèyàn láti má jẹ́ kí human papilloma virus kó affect ẹni yẹn. Bẹ́ẹ̀ni.
So baba, thanks for your time. A rí pé a ti really lọ like, okay, almost 25 minutes. So màá fẹ́ kẹ́ fi nọ́mbà yẹn kalẹ̀ fáwọn tó lè fẹ́ pè yín after this session. Wọ́n lè fẹ́ ní ọ̀rọ̀ kan tàbí mi wọ́n lè fẹ́ béèrè lọ́wọ́ yín, ẹlòmíì tó ṣe ń join wa sẹ́mọ̀ tó lè má ti mọ bí a ti ṣe ń bọ̀ láti ilẹ̀. Nọ́mbà yín sà, àti orúkọ yín sà.
No, èmi ni Dókítà Akápò Ìbùkún Daniel. Nọ́mbà mi rèé: 09060759528.
Lẹ́ẹ̀kan sí.
09060759528.
So ká tó wá round off sà, kí ni ìmọ̀ràn yín fún àwọn èèyàn generally, obìnrin ni o, ọkùnrin ni o, lórí ìtọ́jú ara ẹni, pàápàá this particular topic tá a mú wá, cervical cancer? Kí ni ìmọ̀ràn yín fún àwọn èèyàn sà?
Ṣètì àti ọkùnrin àti obìnrin ló wà at a risk of getting this cancer. Ọkùnrin tí kò bá fẹ́ ní cancer àbí tó bá fẹ́ feel pé bí òun ti lọ cancer, kó lọ ṣe test. A máa ń pọ ọkùnrin kó lọ ṣe test a máa ń pè ní anal cytologist. Obìnrin kó lọ ṣe test a máa ń pè ní cervical cytology. Òun ló máa mọ̀ bóyá wọ́n ti ní cancerous àwọn cell tó wà níbi cancer àbí ibi anal part wọn, ibi tó ti ń púpù. Bóyá ọkùnrin, ibi tó máa affect ẹ̀ níbi tó ti ń púpù, obìnrin, ojú ara ni. So kó má dàbẹ́ ní pé ẹni ẹ fẹ́ ní cancer yẹn, kó lọ ṣe test, kó lọ ṣe that anal cytology. Ọkùnrin máa ṣe anal cytology, obìnrin máa ṣe cervical cytology. Tí yóò bá ṣe test yẹn, èèyàn ò lè mọ̀ ó, torí pé cervical cancer ó lè ti stay pọ̀ lára yẹn for some time kó tó di pé ó tó yọjú. Bẹ́ẹ̀ ni onímọ̀.
But sir, because eléyìí sìn tó bá yọjú náà, kí ni duration ẹ̀ lára èèyàn tó fi lè padà mú ẹ̀mí èèyàn lọ? Ẹlòmíì lè má mọ̀.
Tó bá ti wọ stage 4, ẹ kì í sọ̀kan fún yín ṣe tí ẹni tó bá ti rí kinní kan tó bá ti so sójú ara òun, tó so bíi tá a máa ń pè ní genital warts, kó sáré o, torí àmọ́ bóyá strain yẹn máa, bóyá kinní yẹn máa wà cancerous. Kó ètè lọ rí dókítà ẹ̀, ọ̀ kó ètè lọ ṣe that anal ọ̀ tó bá ń kọkùnrin, ó máa ń mọ́kùnrin náà o, kinní yẹn máa ń so síbi abẹ́ ojú ara báyìí ni. So ẹni tó bá ti lè ní genital wart yẹn is at a risk of having cervical cancer. So nǹkan tí mo lè sọ ni pé ẹni tó bá ní cervical cancer yẹn, kó tètè sáré o, ọ̀ tó bá ti lo nǹkan tí mo ní ká lò, ara ẹ̀ yá ni ẹ̀.
Ohun tí a ti máa ń gbọ́ ni pé most time wọ́n ní cancer, wọ́n ní kì í gbóògùn, general cancer, bóyá kìíní cancer, kìíní kan kìíní kan Cancer.
Irọ́ ni o. Irọ́ ni o, irọ́ ni o. Tí àwọn bá ètè detect cancer, ó gbóògùn. Bẹ́ẹ̀ni.
Àti breast ni o.
Ẹ bá ètè detect, ó gbóògùn.
Àti lung ni o, àti gbogbo oríṣiríṣi.
Ẹ bá ètè detect, ó gbóògùn. Ṣé tí bí cervical cancer burú sí ni pé ó máa destroy womb, ẹni ò ní lè bímọ mọ́. Bẹ́ẹ̀ni, kò ní jẹ́ kẹ́ni ẹ bímọ.
Tó bá ti pẹ́ jù lára.
Ẹni ẹ máa ní bleeding. Bẹ́ẹ̀ni, ẹni ẹ máa ní bleeding, tó bá fẹ́ urinate, ó máa dùn. Ẹni ẹ kàṣẹ, ó lè fa kidney failure, ó lè fa blood clotting, kidney lè damage, ó lè má yẹ kẹ́ni ẹ bímọ mọ́. Ara àwọn consequence of cervical cancer nìyẹn. Bẹ́ẹ̀ni.
Èyí tó bá wà lára èèyàn, kí ni duration tó bá wà lára èèyàn, kí ni duration tí èèyàn lè fi live? Ó ti wà full blown. Ó ti yapa sára.
Ó depend lórí immune system ẹni yẹn. Immune system ẹni yẹn ló ní. Ẹlòmíì lè lo 3 years, 5 years, 7 years, ó lè má feel anything.
Tá máa manage ẹ̀.
So bẹ́ẹ̀ ni immune system yẹn. But mo ti ṣàlàyé o, téèyàn bá ti rí wípé èèyàn ní discharge bíi watery discharge tó wà bloody, tó tún ó wá heavy, ó wá rùn, kéèyàn múra rè o.
Kó sáré.
Àbí èèyàn ò lè èèyàn ní difficulty láti tọ̀, kò kí èèyàn múra rè o. Ọ̀yàn rẹ̀jẹ̀ tó ń jáde láti inú ibi ihò yìí, ibi ihò, ibi tí wọ́n ti ń ṣègbọ̀nsẹ̀, kó múra rè o. Ẹsẹ̀ yẹn ń wú, kó múra rè o. Ọ̀yàn fi ẹ̀dọ́ back pain àbí ẹsẹ̀ àbí bẹ́ẹ̀ bí abdominal pain or pelvic pain, kó múra rè o. Ara ọ bẹ́ẹ̀ àyàn wò pé, ah, mi lè tọ̀ dáadáa, mi ìtẹ̀ lè tọ̀ dáadáa, kó múra rè o. Nǹkan tó yẹ kó ṣe ni wípé nínú kó ètè lọ rí dókítà ẹ̀.
Kọ́ fi wọ́n máa bẹ̀ wọ́n máa pè ní kan ní smear cell, smear test. A máa ọ̀nà wọn pè ní cervical cytology. Wọ́n máa àwọn dókítà máa fi kinní kan wo gbogbo cell bíi vagina yẹn bí sẹ́, wọ́n máa gbé microscope wò, wọ́n máa wò bóyá ó ti wà cancerous tàbí kò wà cancerous. Bẹ́ẹ̀.
Bàbá, ẹ ṣé gan, thanks for your time. Adúpẹ́ púpọ̀, kí Ọlọ́run bá kí ó bá dúpẹ́ fún yín. Lẹ́ẹ̀kan sí nọ́mbà yín kí a máa fi lè ká máa fi ṣe ìlọ. Ẹ ṣé, adúpẹ́.
Yes, nọ́mbà mi rèé: 09060759528.
Tó ẹ̀yàn àti ẹ̀wà káàkiri àgbáláyé, àìsàn oníṣẹ́ wa o, àrùn onígbé wa dé o. Ẹ jẹ́ kí á gbìyànjú kí a gbọ́ ilé dáadáa. Ẹni tí àwọn kan tó sọ tí ò bá tó yé náà, ẹ lè pè wọ́n kí wọ́n ṣe àlàyé ẹ̀ fún kálukú wa. Ọlọ́run bá kí ó káàtó sí ẹni tí ó ti lọ́nà, kọ́lọ́n bá foríjì àtàwọn àlàyé tàwọn aláìná, kọ́lọ́n bá kí ó gbàdúrà àní láìsàn, àní dídààmú. Ó dàbọ̀ bàbá, ó dàbọ̀, ẹ ṣé o, thanks for your time. Ó dàbọ̀, ó dàbọ̀.
Ó dàbọ̀, ó dàbọ̀.